Lè jọ ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá, ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá, ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá, ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó.
Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń ṣe Yorùbá. Mo fẹ́ play ọ̀rọ̀ kan fún wa tí mo fẹ́ jẹ́ ká gbọ́. Ẹ súnmọ́ bí, ẹ bá mi pè wọlé sórí show yìí. Mo fẹ́ play àwọn audio kan fún wa. Alákọ̀ọ́kọ́, audio yẹn wá látọ̀dọ̀ bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ọmọjọmọlọ, aláàánú mẹ̀kúnnù, ẹni tó máa wà nílé tá a máa fọkàn ará oko balẹ̀. Ah! Kábíyèsí olúwa mi o, Ìgbòho Òòṣà bàbá. Mo fẹ́ play audio kan. This is a direct message from Chief Sunday Igboho sí gbogbo ọmọ Yorùbá. This is a direct message from Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà to all Yoruba sons and daughters all over the world. Ẹ̀yin tó jẹ́ pé agbọ̀rọ̀dùn ni yín, tó jẹ́ wípé ẹ tí ẹ fẹ́ gbórúkọ Chief Sunday Igboho, ẹ̀yin náà wà náwọn tó ní message. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ torí ambition ẹnìkan, ẹ sọ Chief Sunday Igboho aláàánú gbogbo ọmọ Yorùbá, ẹ sọ wọ́n dọ̀tá yín, ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́ ilé yìí. Ẹ̀yin tẹ́ torí Tinubu tẹ̀ ń bú Chief Sunday Igboho, ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́ ilé yìí. Ah! Chief Sunday Igboho ṣe ìtàn. Ẹni ńlá ló máa ń ṣe ńlá. Bàbá mi Chief Sunday Igboho, ọ̀nà àrà ni bàbá yìí máa ń gbà yọ gbogbo ìgbà. Mo fẹ́ play audio yìí fún yín, ẹ máa gbọ́ ohùn wọn live and direct nísìnyí. Eléyìí ò sí àní àní bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ ohùn wọn live and direct, live and direct.
Ìyẹn lèmi fi máa ń sọ fún yín wípé àwa tá à ń pè fún Yorùbá Nation, a ní ìfẹ́ Tinubu ju àwọn wèrè tó torí owó tó ń tẹ̀lé bàbá Tinubu lọ. Tó torí owó tó ń tẹ̀lé bàbá Tinubu lọ. Inú mi dẹ́ dùn pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn náà ti ń fojú wọn rí nísìnyí wípé àwa tá à ń pè fún òmìnira, àwa tá a nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàn ní. Mo máa play ohùn sí Sunday Igboho sí. It is a direct message to all Yorùbá sons and daughters. Ara àwọn nǹkan tó ń dùn bàbá wa sí Sunday Igboho, ara àwọn nǹkan tó ń dùn gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ara àwọn nǹkan tá a fi iṣẹ́ ìránṣẹ́ Sunday Igboho sí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, lára ẹ̀ mo máa play ẹ̀ fún yín láàárọ̀ ìtì ẹ̀ máa gbọ́. Mo máa ń sọ kọ̀ọ̀kan fáwọn èèyàn, má jẹ́ kó fẹnu bàyàn jẹ́ fún ẹ. Inú movement tá a wà yìí, àìmọye àwọn olórí burúkú tó máa pè ní má bí má bá lágbájá ṣe, má bá tàmẹ̀dù ṣe, àwọn fún ara wọn, wọ́n dẹ̀ worst ju ẹni tó ní ká má bàa ṣe lọ. Pẹ̀lú bí bàbá wa Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, pẹ̀lú àdúgbò kan tó ju bàbá yẹn rí in the process pé bọ́n ṣe ń jà fún ilẹ̀ Yorùbá, ṣèbátúnṣe láwọn wèrè kan tó ń pè wá pé kájọ dìpàpá ká ṣiṣẹ́ against wọn. Ah! Mo ráyé mo sáfáyé. Mo ráyé mo sáfáyé. Ìran Yorùbá, ìran tó burú gidi gan ni ìran Yorùbá. Ìran Yorùbá ó jẹ́ ìran tó burú gidi gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n tún ju owó àwa yìí lọ, wọ́n máa ń sọ dáadáa, wọ́n á ní Yorùbá ò ṣe é já fún. Ẹ a lè sọ pé wọn ò rí sọ, a lè sọ pé wọ́n rí sọ. Mo fẹ́ play direct message látọ̀dọ̀ sí Sunday Igboho sí gbogbo ọmọ Yorùbá. Mo fẹ́ play ẹ̀ síta. Ẹ bá mi gbé fídíò ìrìn àjò, ẹ gbé ìrìn àjò, ẹ gbé ìrìn àjò, ẹ boko lọ fà, ẹ boko lọ fà, ẹ gẹ̀ẹ́tẹ̀, ẹ boko ìjìnà. Now mo fẹ́ play audio yìí.
Ṣùgbọ́n náà jẹ́ kí ẹ̀mí bàbá Tinubu gùn dáadáa. Ohun tí mo fẹ́ kí wọ́n fi sọ́kàn ni pé mo lè mọ̀ pé bàbá yẹn ti ń gbé ìgbésẹ̀ pé ìran Yorùbá nù. Mo sì mọ̀ pé lórí fóònù ló jà fún ẹni ọba rí sùn.
Bàbá mi á gbé wa ìjẹ́ ẹ ti ṣí ẹ ṣe mo dúpẹ́.
Ọdẹ ní àti ìmúṣẹ Yorùbá ló. Ìran Yorùbá ò sí superstar. Yorùbá ti wà mẹ́ta ọdún kèlú tí Yorùbá ti ṣe àìpé yóò ti rẹ̀ tó 18 years. Lẹ́yìn wọn bá lẹ́yìn wọn bá bẹ́ẹ̀. So bàbá yẹn ti fi Yorùbá rẹ̀. Migration ọdún àwọn migration yìí Yorùbá sí Yorùbá tó wà lóra. Ọdún làkọsọ̀ ọdún fáwọn tó ṣe glass tó yẹ Yorùbá, Yorùbá tó wà lóra. So àìmọye kò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ipò kan tí mo tó wà sí tó jẹ́ pọ̀ agbára tí Yorùbá wà sí ìdílé náà, òun ni director of business. Mo rẹ̀ nígbà tó ní bàbá yẹn ṣe níbẹ̀ so Ọlọ́run dé pẹ̀lú wọn ní.
Ẹ̀tọ́ fún ìlú àwọn ìgbà ìjọba ìlú tàbí.
Ṣèbẹ́ rí bí bàbá wa ṣe Sunday Igboho ṣe sọ̀rọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu? Ǹjẹ́ wọ́n ṣépè fún wọn? Ǹjẹ́ wọ́n sọ̀rọ̀ àlùfàṣà sí wọn? Ǹjẹ́ wọ́n sọ̀rọ̀ kò bá kùgbé sí wọn? Wọn ò ṣe bẹ́ẹ̀. Ìyẹn làwọn fi máa ń sọ fún ẹ̀yin ajá tẹ́ ń tẹ̀lé bàbá yìí, tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ wọn, tẹ́ ẹ̀ lè sòótọ́ ọ̀rọ̀ fún wọn, tí ẹ̀ lè jẹ́ kó mọ̀ pé ó ti sú gbogbo ọmọ Yorùbá, tí ẹ̀ lè jẹ́ kí wọ́n mọ̀ pé òmìnira ilẹ̀ Yorùbá ló kàn.
Tí ẹ lè jẹ́ kó mọ̀ wípé kí Yorùbá dá dúró nìkan tí gbogbo Yorùbá fẹ́ lásìkò yìí. Ẹ dẹ̀ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ pariwo Tinubu for president, Tinubu for president, ọ̀pọ̀lọpọ̀ yín nísìnyí ẹ ti ń gbé bàbá yìí ṣépè. Ọ̀pọ̀lọpọ̀ yín nísìnyí ẹ ti ń gèkà àbámọ̀ jẹ. Ọ̀pọ̀lọpọ̀ yín, you can no longer hold it anymore. Ẹ ti ń ṣe fídíò, ẹ ti ń sọ̀rọ̀ àlùfàǹsá sí President Bola Ahmed Tinubu. It allege, it allege, it allege. Mo kí ẹ káàbọ̀ sórí ètò, bàbá mi Abe White, mo kí ẹ̀yin náà. Bẹ́ẹ̀ bá ṣe wọlé tẹ̀ comment ni màá ṣe máa kí yín, kẹ́ mọ̀ pé mi ì lájẹ̀. Tẹ́ bá comment, mi ì lè mọ̀ pé ti wà lórí ìlà. Ó kọ́ àwọn máa gbé nọ́mbà èèyàn tó wà mẹ́wàá fún mi ní kò ń ṣòrúkọ, torí pé ó ní application tí mò ń lò tí mo fi stream. Now, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ pariwo nígbà yẹn, tẹ́ ń pòwe pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ yín nígbà yẹn ẹ̀ ń claim pé ilẹ̀ Yorùbá lẹ́yìn wà after, kílẹ̀ Yorùbá má bàjẹ́ lẹ́yìn wà after, ẹ wà after owó, ẹ wà after kinní kan, torí Tinubu jọmọ Yorùbá ni ẹ ti fẹ́ dìbò fún wọn. Àwa dẹ̀ ń sọ fún yín nígbà yẹn wípé àwa táwa ń sọ pé election kọ́ ló kàn, Tinubu ò kì í ṣe ọ̀tá àwa náà, wọn kì í ṣe ọ̀tá wa. Nǹkan táwa kọ́ ń sọ fún yín ni wípé ẹ jẹ́ kí a jà fún òmìnira, ẹ má jẹ́ ká ní àgbàdo sẹ́yìn igbá, torí àwa mọ̀ wípé tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bá débẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó dáa, àwọn wèrè yìí máa gbógun tì wọ́n, tàbí kọ́ tiẹ̀ má jẹ́ kó ṣe rárá. Tó bá tiẹ̀ tún wá gbà fọ́lọ́run, tó bá tún jẹ́ kó ṣe, ó pẹ́ jù ọdún 4 tàbí ọdún 8 ni. Lẹ́yìn ọdún 8 ńkọ́, àtú ìran Yorùbá tún bọ́ sínú ìyà, torí tí Yorùbá tí àbá tí gba Yorùbá nation, tí Yorùbá bá kúrò ńbẹ̀, Fúlàní ló tún máa gbà á, wọn ò ní jẹ́ kó bọ́ sọ́wọ́ ọmọ Ìgbò, torí wọ́n ń bẹ̀rù pé kí ọmọ Ìgbò má pín Nàìjíríà. Ẹ jẹ́ máa gbọ́ nǹkan tí bàbá wa Dr. Chief Sunday Igboho ń sọ lọ.
Àtòbí èlò tàbáńkà sókè wọn ìjà fi gbogbo ènìyàn fọlọ́ dúkìá yẹn ṣe sọ́kùn sí ọ̀rẹ́ bàbá sẹ́ni gbogbo dúkìá yẹn wálé ayé. Mi ò ẹ fún ẹ kọ́ lọ tí ẹ̀kọ́ wà ní ìlú ìgbọ̀nà ìlú ìsọ̀lẹ̀ gbogbo wọn tí ẹ ṣàlàyé ọlọ́run fọlọ́ káwọn fún, ṣùgbọ́n mo ṣe láti gbogbo ilẹ̀ fi tí Yorùbá lè ní ọjà fúnra wọn ṣe sílẹ̀. Gbogbo nǹkan tí Ọlọ́run bá ní wọ́n rẹ̀ sí yẹn. Bẹ́ẹ̀ni ẹ bá ní òun fún mi lówó fífi Yorùbá lẹ̀ wọ́n jà fúnra wọn, tí wọ́n mọ Yorùbá lòun tí wọ́n mọ ẹbí wọn. Ẹ kẹ́lẹ́ kó lọ generation àwọn àti ń bọ̀ ní.
Bàbá mi Bàbá mi alára pé Israel Babs, wọ́n ní Yorùbá nation is the only way for now. Bẹ́ẹ̀ ni, not even for now, for life ni. Tí ìran Yorùbá ò bá bọ́ lóko ẹrú, ẹrú sì ni Yorùbá máa jẹ́ nílẹ̀ Nàìjíríà. Èrè kí lajá wá ń bẹ́kùn ṣe?
Ẹ̀wọ̀n àlùwà àlùwà ó kọ rere ni ó sàn ìwúrà àti ó kọ rere ni ẹja dé. Gbogbo tí mo ní yẹn, gbogbo tó fẹ́ fún mi yẹn, kò tó ẹ̀mí àwọn pa lé mi.
Ṣèbẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ? Wọ́n ní gbogbo nǹkan tí àwọn tó wá bá wọn lánàá tó ní kó fi Yorùbá nation sílẹ̀, tí wọ́n ní kó gbowó, bàbá confirm ẹ̀ fún wa wípé kò sí nǹkan tí wọ́n lè fún àwọn, kò lè tó ẹ̀mí àwọn tó ti sọnù, which is truth, tó jẹ́ òtítọ́. Kò sí nǹkan tí wọ́n fẹ́ fún àwọn tó máa tó ẹ̀mí ọ̀rẹ́ àwọn ọmọọṣẹ́ wọn Àdògán tó bọ́ ẹ̀gbọ́n wọn àfà. Kò sí nǹkan tó fẹ́ tí wọ́n lè fẹ́ gbé fún Chief Sunday Igboho tó tó ẹ̀mí àfà. Kò wá sí nǹkan tó fẹ́ gbé fún wọn tó máa tó ẹ̀mí ìyá wọn. Bàbá mi Bàṣírù, ẹ káàárọ̀, mo kí ẹ̀yin náà. Now, bàbá ìwà jẹ́ kó yé wa wípé àwọn ò tiẹ̀ worry nípa gbogbo nǹkan ní àwọn tó bàjẹ́. Kódà wọ́n sọ débi pé wọ́n láwọn ò kábàámọ̀ báwọn jà fún wọn Yorùbá.
Ọ̀nà àwọn ò kábàámọ̀ páwọn jà fún ọmọ Yorùbá. Wọ́n nítorí wípé gbogbo ọmọ Yorùbá ó dìde máwọn, àwọn ọmọ Yorùbá fìfẹ́ wọn, àwọn ọmọ Yorùbá jẹ́ káwọn mọ̀ pé àwọn wà pẹ̀lú àwọn 100%. Ẹ sọ fún mi, ẹni tó lè máa sọrú àwọn ọ̀rọ̀ báyìí tí wọ́n confirm ẹ̀ fún gbogbo àgbáyé wípé àwọn ò tiẹ̀ wá ta ẹni owó, páwọn ò kọ̀ regret páwọn jà fún Yorùbá ni, ọ̀nà àwọn ò regret.
Kò tó ẹ̀mí brọ́dà mi àti ẹ̀mí ọ̀rẹ́ mi àtọ̀gá tó ń pa tẹ̀mí wọn tó tẹ̀mí wọn, owó lọ tẹ̀mí wọn, owó tó fẹ́ kó fún mi yóò tẹ̀mí àwọn ń dá ní ilẹ̀ ìjọba náà. Ẹ̀mí àwọn tó lọ yẹn ló ju ohun tẹ̀mí yẹn fẹ́ fún mi lọ. Ìjàmbá lẹ̀ lọ́jà Yorùbá bọ́ lóko orí ẹ̀ làwọn èèyàn kúlé lónìí, orí ẹ̀ lónìí ẹ̀mí ìyá mi kọ́ sí tẹ̀sán wọn sáà Ọlọ́run bá tó ní mi kó gbìyà.
Báwo ló ṣe rí lára nínú nígbà tí ẹ̀kọ́ ẹ̀kú wọn
Gùn mí, ṣùgbọ́n mi ní kẹfẹ́ fẹ́ ṣe fọlọ́. Àwọn tó jíṣẹ́ tó tẹ̀lé tó jíṣẹ́ Ọlọ́run wọ́n tí wọ́n jẹ́ tí mi jíṣẹ́ Ọlọ́run eléyìí ẹ̀yẹ ní wọ́n bí ẹ̀ gbà yẹn, wọ́n bí lásán tí mi ò jẹ́ nǹkan kan. So tí àwọn wọn á ní dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ẹ̀bẹ̀ tí mo kàn ń bẹ lọ́wọ́ ni pé mo dúpẹ́ fún pé oníwájú ẹlẹ́yìn òsíwájú wọ́n sá fún pé kí Yorùbá káàkiri kí wọ́n rọ̀gbà yìí ká kí lè bọ́ tọ́lọ́ sì wà nínú mọ́ṣúárì.
Ṣé ń gbọ́?
Wọ́n rọ̀gbà yìí ká kí lè bọ́ mọ́lẹ̀ nígbà tí kò yá mi mọ́lẹ̀, ó mú yẹn kú lọ́kàn mi nígbà tó gbọ́dọ̀ sí fẹ́ lọ sí wọ́n jẹ́ kí Yorùbá làlá gbọ́ wọn.
Ṣèbẹ́ gbọ́rọ̀ tó sọ níbẹ̀ yẹn, wọ́n ní kí gbogbo ọmọ Yorùbá kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n rọ̀gbà yí àwọn kálókù báyìí, káwọn fi bo ìyá àwọn mọ́lẹ̀. Kò wá wọ́n ti gbàgbé pé ìyá wọn nìkan kọ́, ìyá gbogbo àwa ọmọ Yorùbá, òkú gbogbo ọmọ Yorùbá ní òkú ìyá bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àsìkò yìí làwa ọmọ Yorùbá ní láti fìfẹ́ wọn Chief Sunday Igboho, láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ìyá tó bí wọn lọ́mọ, fún ẹni tó jẹ́ àwọn, fẹ́ni tó jóun ni wọ́n nífẹ̀ẹ́ jù. Àfi tá a bá ń tanra wa, gbogbo wa ládìjọ mọ̀ pé bàbá wa Chief Sunday Igboho ò fìyà wọn ṣeré. Kọ́ wá di nǹkan kan mú kí ẹ̀mí ìyá wọn fi bọ́ sí lórí, kí a tún sì wá rí àwọn wèrè kan kọ́ máa nítorí owó ni, kọ́ máa nítorí kinní kan ni. No, irú àwọn èèyàn tó bá sọ irú àwọn ọ̀rọ̀ yìí, ó jẹ́ kó lọ yẹ kí wọ́n lọ ṣe àyẹ̀wò fọ́pọlọ wọn. Yá, ó jẹ́ kó lọ ṣe àyẹ̀wò fọ́pọlọ irú àwọn èèyàn bẹ́ẹ̀, torí wípé Chief Sunday Igboho, kí ọ̀rọ̀ Yorùbá Nation tó bẹ̀rẹ̀, ẹ mú ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ́ táńjọ́ máa kó apá níwájú ọmọ akúnyányán. Jagunjagun yàtọ̀ sólú ọdẹ. Gbogbo àwọn ọ̀rọ̀ kò bá kúgbé tí gbogbo wa ń sọ nísìn, tá à ń sọ sí bàbá yìí nítorí nǹkan tó ṣẹlẹ̀ yìí, mélòó nínú yín? Ẹ ẹ ẹ àlùkà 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 àlùkà, bàbá àgbàlagbà àlùkà Àfọ̀njá wọn, mo kí yín bàbá, akọ ọ̀rọ̀ lù. Abẹ́ẹ̀rí abẹ́ẹ̀rí ẹ́ ṣé níbi tá a bá dé yìí, tí ó jẹ́ ká sì máa ráwọn ọmọ àlè Yorùbá tí wọ́n á máa nígbàgbọ́ wípé bóyá Chief Sunday Igboho, pé bóyá torí owó ló ṣe ń ṣe Yorùbá Nation, ní ẹni tí wọ́n offer ní millions of money tí ó gbà, ẹni tí wọ́n offer ní more than $500 million tí wọn ò gbà á. Yorùbá, ẹ jẹ́ ká fura. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa pín ètò yìí, ẹ máa bó sí àsíá, ẹ máa bó sí àsíá, ẹ máa bó sí àsíá, ẹ jẹ́ kó máa lọ fáà.
Ẹjọ́ máa lọ fáà, ẹjọ́ máa lọ fáà. Ọlọ́run ló gbé Chief Sunday Igboho dìde, èèyàn kọ́. Ọlọ́run ló gbé bàbá yìí dìde. Ohun tó dẹ̀ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń dìtẹ̀ yìí, ohun tó ń ṣe wọ́n ò ju wípé ó ṣe lè jó òun ni wọ́n ń gbé gbogbo oríyìn fún.
Kó wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Wọ́n wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ò rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Ẹ̀yin náà ẹ wò ó, bàbá mi Ọmọlúkà ní ẹnu lọ ẹbọ. Ìyá mi Rukayat Ọmọwùnmí ní òòṣà tí wọ́n ń pè bọ. Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́. Tí ìran Yorùbá bá jẹ́ ìran Indian, a ti máa ráwọn tó máa máa dọ̀bálẹ̀ tá a máa bọ́ sí Sunday Igboho. Bàbá yóò dẹ̀ tún torí ẹ̀ jọra wọn lójú. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ akọni tó ń jáde lẹ́nu sí Sunday Igboho. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá ká ṣe bẹ́ẹ̀ ti gbọ́ ọ́díò tí mo play. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Wọ́n ní àwọn ò kábàámọ̀ páwọn jà fúnlẹ̀ Yorùbá. Wọ́n ní nítorí wípé àwọn support tó jẹ́ káwọn rí látọ̀dọ̀ Ọlọ́run, látọ̀dọ̀ ọmọ Yorùbá, wọ́n náwọn rí, kódà àwọn rí kọjá báwọn ṣe lérò. Wọ́n tún wá sọ kọ̀ọ̀kan, wọ́n ní àtúnṣe máa nídà tí dúró tí àwọn o lórí òkú ìyá wọn tí wọ́n fẹ́ sin.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ̀yin náà ẹ wò ó, òótọ́ ọ̀rọ̀ ò ní ká má sọ òun. Ọmọ Yorùbá wo ló lè ṣe irú nǹkan tí Chief Sunday Igboho ṣe lásìkò tá a wà ní? Ṣáwọn tó jẹ́ wípé agbo Wàsíù Àyìndé ló ń lé káàkiri, agbo Pàṣọ ló ń lọ káàkiri, ṣáwọn ló máa fi lé àtọ̀hún ná wọn sílẹ̀? Ẹ wá dúró nǹkan tí bàbá yìí ti pàdánù. Bàbá yìí tún sì dúró sórí pé no going back. Ta ló jẹ́ kí gbogbo ọmọ Yorùbá máa pọ́nlé bí ò ṣe Chief Sunday Igboho? No, ta ló jẹ́ ká máa pọ́nlé bí ò ṣe Chief Sunday Igboho? Wọ́n wà láti àpọ́nlé tá à ń fún wọn. Ọmọ Yorùbá wo lè ní nílẹ̀ tó mọ́ lè ní ló lè ṣe irú nǹkan tí Chief Sunday Igboho ṣe fúnlẹ̀ Yorùbá? Àbí ẹ gbọ́ audio yẹn? Ẹ jẹ́ tún audio yẹn play fún yín. Eléyìí ò ṣe pé wọ́n ní wọ́n ní.
Ìran Yorùbá ló. Mo sì mọ̀ pé lórí fò ṣùgbọ́n náà jẹ́ kí ẹ̀mí bàbá Tinubu kù dáadáa. Ohun tí mo fẹ́ kí wọ́n fi sọ́kàn ni pé mo lè mọ̀ pé àwọn ẹ̀rọ tí ń gbé ìgbésẹ̀ tó ìran Yorùbá lọ. Mo sì mọ̀ pé lórí fò yóò jà fún Yorùbá. Ẹni máa rí nísìnyí. Ẹ lè gbé ìjọba tó ń ṣe yẹn, ó ti yọ gbogbo àwọn Fúlàní yẹn kúrò nínú. Ó dẹ̀ fi hàn pé òun ṣe Yorùbá lò. Ìran Yorùbá ò sì sí fọ́nrán Yorùbá ti wà ń bẹ̀ báyìí. Ọdún kèló tí Yorùbá ti jẹ́ kiri ló ti rẹ̀ tó 15 years.
Lẹ́yìn bàbá
Lẹ́yìn bàbá lẹ́yìn fún bàbá ẹ̀. So bàbá yẹn ti fi Yorùbá bẹ́ẹ̀. Migration, controller migration ní ìlú Yorùbá sí Yorùbá ti wà lẹ́la. Controller custom ọdún Fatas ló ṣe tó ṣe glass tó jẹ́ Yorùbá, Yorùbá ti wà lẹ́la. So àìmọye ipò bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ipò kan tí mo tó wà sí tó jẹ́ ipò agbára tí Yorùbá wà sí ìdílé náà, òun ni director of SS. Mo rẹ̀ nígbàgbọ́ ní bàbá yóò ṣe níbẹ̀ so Ọlọ́run jẹ́ kẹ́mi wọn wù.
Ẹ tó bá fún inú àwọn olùkí ayé tó bá ti fún bá àti ọ̀ṣọ́.
Ẹ̀yin wèrè, ẹ̀yin afọ́fun gbému, ẹ̀yin afọ́fun tí tó jẹ́ wípé ẹ ti sọ sí Sunday Igboho dọ̀tá yín torí ọ̀rọ̀ Tinubu. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tó dáa tí Chief Sunday Igboho sọ nípa Tinubu báyìí. Ṣé wọ́n sọ̀rọ̀ tí ò dá sí wọn? Kí ni wọ́n sọ? Word of encouragement ló tún jáde lẹ́nu bàbá. Àwa làwálé bàbá bá wa Bọ́lá Ahmed Tinubu sòtítọ́ ọ̀rọ̀. Ẹ̀yin wèrè tẹ yí wọn ká torí ìjẹkújẹ yìí, ẹ lè bá wọn sòtítọ́ ọ̀rọ̀. Ṣẹ́ni tó wá láti Amẹ́ríkà tó wá campaign Nàìjíríà nítorí owó, ṣóun ló fẹ́ bá wọn sòtítọ́ ọ̀rọ̀? Ṣẹ́ni tó wá láti France, ṣóun ló fẹ́ bá wọn sòtítọ́ ọ̀rọ̀? Ṣẹ́ni tó wá láti UK, ṣóun ló fẹ́ bá wọn sòtítọ́ ọ̀rọ̀? Ṣẹ́ni tó da gbogbo family lẹ̀ tó wá campaign as hustle, ṣóun ló fẹ́ bá wọn sòtítọ́ ọ̀rọ̀? Tó bá bá wọn sòtítọ́ ọ̀rọ̀, ṣó máa gbowó? Bọ̀ àwa tí àgùntàn wa ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì wọn, àwa la lè decide pé ṣá nífẹ̀ẹ́ ni, ṣá nífẹ̀ẹ́ ni. Àwa nífẹ̀ẹ́ wọn ni. Ìfẹ́ táwa ní sí wọn làwa fi ń bá wọn sòtítọ́ ọ̀rọ̀, làwa ṣe ń pè wọ́n sáàkíyèsí. Àkíyèsí tó jẹ́ kẹ́yìn tẹ súnmọ́ wọn, tó jẹ́ kẹ́ máa pè wọ́n sí pé àwọn ọmọ Yorùbá o, àpénu wọn ò dùn wọn, ìyà ń jẹ wọn o, wọ́n pa wọn o. Ó possible kọ́ má jẹ́ kí bàbá ẹ̀ rí gbogbo nǹkan tó ń lọ. Ẹni tó kọ̀ jẹ́ family man lásán, orí ẹ̀ ń kún. Ká máa sọ pé president gbogbo orílẹ̀-èdè, ń tó bá fẹ́ jẹ́ kó rí ló máa rí. Àwa free làwa ṣe ń rí gbogbo nǹkan tó lọ lórí social media. Ń tó bá fẹ́ jẹ́ kó rí ló máa rí níbi tí wọ́n wà yẹn. Tí ó ti lọ. Ń tó bá fẹ́ jẹ́ kó rí, òun ló máa rí. Ẹ̀yin tẹ́ rọ̀gbà yí wọn ká, bàbá eléyìí báyìí, bàbá eléyìí báyìí, bàbá eléyìí báyìí. Ọlọ́wọ́ aṣọ ẹni. Ẹ́ tàbá tí wọ́n ń bá wọn sòtítọ́ ọ̀rọ̀ yìí, ẹ̀yin kan ẹ̀ní ká mọ́rí wá, ká mórí wá, ká mọ́rùn wá, nítorí pé a bá yín sòtítọ́ ọ̀rọ̀. Ta ló sọ fún yín pé òun jọ̀ta Tinubu nínú wa? Ta ló sọ fún yín pé òun fẹ́ rí Tinubu sójú nínú wa? Àwa ò fẹ́ jẹ́ kó gún kó ìran wa ni. A fẹ́ jẹ́ kí ilẹ̀ bàbá wa kó dilẹ̀ onílẹ̀. Ẹ lọ wò kọ́ táwọn Fúlàní lórí burúkú yìí, ẹ lọ wo tó fojú wọn rí nílẹ̀ Haúsá. Ó pọ̀. Àwọn Haúsá wọ́n di ẹrú nílùú bàbá wọn. Àwọn Fúlàní wọ́n ṣe débi ń pé each person ó ń san tax nílẹ̀ Haúsá. Ẹ lọ confirm rẹ̀. Ṣé ohun tá a fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá nìyẹn? Makọmakọ lóye ń kàn, oyè tó kún ará Ìbàdàn ó ń bọ̀ wá kún ará Ẹdẹ. Eléyìí táwa ń sọ yìí, wọn ò ní gbọ́ lẹ́ni wí ẹ. Ọláwọyìn Ibrahim, God will continue to bless you. Chief Sunday Igboho Òòṣà, more knowledge and wisdom. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fún bàbá yẹn lọ́gbọ́n tó pọ̀. Tó bá jẹ́ tọgbọ́n, Ọlọ́run fún Chief Sunday Igboho. Tó bá jẹ́ ti ìmọ̀, Ọlọ́run fún wọn. Tó bá tún jẹ́ tibítibí, Ọlọ́run tún fún wọn. Ọlọ́run fi gbogbo nǹkan kẹ́ wọn. Ṣówó ní Ìgbòho òní ni? Ṣórúkọ ní Ìgbòho òní ni? Ṣéyàn ní Ìgbòho ò mọ̀ ni? Ṣágbára ní Ìgbòho òní ni? Ìgbòho ò lọ mọ́ Nàìjíríà tí anybody fẹ́ jí gbé.
Àánú èmi àti yín, àánú èmi àti ẹ̀yin tí a jọ jẹ́ à ń bẹ Ọlọ́run, àánú wa ló ṣe Chief Sunday Igboho. Èló ni Chief Sunday Igboho fẹ́ gbà lọ́wọ́ ìjọba tí wọ́n ní sáré kó fún wọn? Bọ̀ bàbá yìí jẹ́ kó máa yé wa wípé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ṣèbẹ́yìn náà gbọ́ nínú audio tí mo play síwájú, wọ́n ní orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ẹ wá dúró nǹkan tó ti ṣẹlẹ̀ sí bàbá yìí. Ah! Àfọ̀njá TV, àlùkà àlùkà àlùkà, mo kì í gbọ́dà mi. Èèyàn Koiki Media, wọ́n náà wọ́n Ìgbòho ṣà wọn dààmú sẹ́ẹ̀tà àwọn owó ọba dámì ẹ̀yìn ẹ̀ wò. Wọ́n pààyàn bí wọ́n pààyàn lọ́hùn, wọ́n pààyàn, wọ́n kàn pa àwọn èèyàn bí wọ́n pa àwọn èèyàn bí adìyẹ. Ẹni tí àpọ́nlé bá tọ́ sí, òun ni wọ́n máa ń fi fún un. Ẹni tápọ́nlé ò bá tọ́ sí, tó bá fún un, kò ní mọyì ẹ̀rù.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o, Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o, Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n?